Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó já sí pé ní ọba mi Ọlọ́run náà ló ṣe wọ́n bẹ́ẹ̀. Ìwọlé wọn sáàyè kan, bọ́lọ́run bá gbé yẹn kalẹ̀, tó gbé kalẹ̀ nígbè kalẹ̀ dáadáa. Bọ́lọ́run bá ti ṣe àwọn Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyà Olúọmọ.
Allahu Akbar.
Ọlọ́run ọba ló gbé yín kalẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run má yẹ ní sáà láéláé.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله.
اللهم صل صلاة محسنة على سيد المحسنين.
صلى الله عليه وسلم.
وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
هدية منا إليك يا رسول الله صلى الله عليه وسلم.
عليه وسلم.
Ìrọ̀lọ́wọ́ a sì máa bà mí lára wọn púpọ̀. Nítorí kálukú máa rí lára yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Allahu Akbar.
Yìí máa sọ dáadáa. Nítorí kálukú máa rí lára yẹn, wàláì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá state chairman.
Ya Allah.
Mo sọ̀rọ̀ kan fún yín ní last week níbi introduction sà. Ọ̀rọ̀ yẹn náà máa tó tún sọ nínú.
Tọ́.
Wọ́n lọ́lọ́run mọ iye ẹ̀dá Ọlọ́run tí Ájíwọlé ọmọ ti dọ̀bálẹ̀ fún láyé. Nínú tó rọ̀ wọ́n lọ́rùn jù láyé lè tẹríba.
Allahu Akbar.
Kódà báwa náà ti jẹ́ kéékèèké yìí. Kò sẹ́ni tálájì ò lè dọ̀bálẹ̀ fún.
Allahu Akbar.
Wa tilkal ayyamu nudawiluha bayna nas. Wọ́n lọ́lọ́run wá ṣe tán padà. Wọ́n á bá ọ̀rọ̀ pé sí eyín débi pé ẹ̀yin ò tún ní dọ̀bálẹ̀ fẹ́ nìkan kan mọ́. Gbogbo àwọn ayé ni wọ́n máa wá dọ̀bálẹ̀ fẹ́ yìí.
Allahu Akbar.
Torí pé èmi ò èmi ẹ̀ bá ti jẹ ọba sọba tó máa dọ̀bálẹ̀.
Kò ní í ṣẹlẹ̀ abadan abidi. Ẹ wá wo ìdọ̀bálẹ̀ tá láti di ìdọ̀bálẹ̀ fáwọn èèyàn láyé, ẹni tó wọn, ẹni tí ò tó wọn, ẹni tí wọ́n jù lọ, ẹni tí wọ́n jẹ́ déédéé. Alájẹ ìfojú rí ẹnì kankan. Ọlọ́run á gbé ìgbà náà dé pé kí gbogbo ayé ó máa wá dọ̀bálẹ̀ fẹ́yìn náà padà báyìí. Afana Muhammad bẹ́ẹ̀ lọ́wọ́.
Allahu alayhi wa sallam.
Tí bá mọ̀ pé ní yóò gbé ìbá má dapò ànábì rárá.
Allahu alayhi wa sallam.
Suratul Mulk ni bàbá ní ake fún yín, ake lápapọ̀, ẹ̀yin ni ẹ má bàa wa ké. Wọ́n nítorí pé fúnra Ọlọ́run ní ìyẹn ọba, àwọn Yorùbá sì ní orí tí ó jọba nínú agogo ẹ. Ẹ bá tó kí ní ẹ ṣe kí bàbá tó bí ẹ dàpọ̀. Ẹ̀yin lẹ́sùn kú àwọn kámẹ́rà ò lè sùn, iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀yin lẹ́sùn spíkà yẹn sẹ́gbẹ̀ẹ́. Ájúwà Mùsùlùmí dì fún ìtì gbogbo àwọn ẹni Ọlọ́run ti tọrọ fún yín. Òní yìí ní 33 ọjọ́ àṣẹ ni. 33 ọjọ́ àṣẹ ni. Inna Allaha witrun yuhibbul witra. Ìtí àfibèrè fún yín náà ni mẹ́ẹ̀ bá ní ẹ lówó ẹ ti ní. Mẹ́ẹ̀ bá ní ẹ níyì ẹ ti ní. Ẹ̀yin ẹsẹ̀ ni tí wọ́n tẹ̀tẹ̀ tọrọ yìí fún. Níjọ́ tẹ̀ ẹ̀ tí ìdàbá yìí lọ́run ti dá aṣọ ìbò yín.
Allah.
Ó ti dé yín ní fìlà yìí. Ó ti wọ agbádá yìí fún yín. Látijọ́ tí olú ọmọ ti wá jáde, ó kọ yẹn ò wálẹ̀, ń ló kìsì ni. Ó yẹ kó bàbá Al-Kùránì ní dún lábẹ́. Ọlọ́wọ́n abẹ́ káàbò ní wó ẹ̀ ní wó.
Àmín.
Mo sọ fún yín nígbà láti ṣe pé a ti sọ̀rọ̀ ní ájì wa ṣúgà ká máa sọ fún ọmọ kọ́lọ́ má jẹ́ lọ́ta. Onítọ̀wọ́n ẹni tó máa sọ bẹ́ẹ̀ fún yín kò mọ́rọ́ àdá àti ẹ̀kọ́ sí. Ọlọ́ má jẹ́ lọ́ta. Onítọ̀wọ́n ò pé nù. Bẹ́ẹ̀ bá lọ́ta ìṣẹ̀mí yóò ní dùn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá lọ́ta kò ní dùn. Àwọn tó dáa ní pé báwọn ọ̀tá yẹn ti ń pọ̀ sí i, lọ́lọ́run tó ń gbé ẹ̀yìn ga sí i.
Wallahu a'lamu bi adaikum.
وكفى بالله وليا وكفى بالله نصيرا.
Ọlọ́run Ájọ Mùsùlùmí di àga yẹn, adé yẹn, orí yín ti ń retí adé yẹn. Ọwọ́ yẹn ti ń retí irukẹrẹ.
Irukẹrẹ.
Insha Allah wọn ní gbé orí náà fẹ́ lómi.
Wa Muslihuddin Olúọmọ. Tí wọ́n bá bi ẹ̀yin náà léèrè pé ǹjẹ́ ẹ lè ka iye ẹ̀dá Ọlọ́run tẹ́ ẹ ti pa lẹ́rìn, ẹ̀ lè sọ. Tí wọ́n bá bi yín léèrè pé ǹjẹ́ ẹ lè ka iye ẹ̀dá Ọlọ́run tí ń ti àtàrà yín mí, wá dá olóhùn, wá dá olóhùn. Àwọn olóhùn kò rí wọn. Fóònù mi lẹ́ẹ̀kan mú lọ dẹ̀ ní wọn. Tí wọ́n bi yín léèrè pé ǹjẹ́ ẹ mọ iye ẹ̀dá Ọlọ́run tẹ́ pé mímí yín làwọn náà fi mí, ẹ̀ mọ́.
Allah.
Ayé ò ní mọ iye àlùbáríkà yín.
Amina.
Ayé ò ní mọ iye àlùbáríkà àwọn ọmọ yín.
Amin.
On the 14 March ní bẹ́ẹ̀ di eyín tí gbogbo ayé máa ń bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sha Allah. Sha Allah.
Ọ̀dọ̀ wa lóhùn wákàtí bẹ̀rẹ̀ mọ̀lúdi bẹ́ẹ̀ di wọn lọ́dún yìí ní on the 13.
Ọ̀dọ̀ wa láti bẹ̀rẹ̀ rẹ̀, insha Allah.
Ọlọ́mọṣà gbà bẹ́ẹ̀.
In adi.
Ọjọ́ náà bí gbogbo ayé ti mọ̀ọ́mọ̀ yín, má ṣe lọ́jọ́ ẹkún yín,
Amin.
má ṣe lọ́jọ́ pósí yín tá máa gbé káàkiri, má ṣe lọ́jọ́ ẹ̀sìn yín.
Amin. Amin ya Allah.
Bẹ́ẹ̀ bá ti wá ga tó bẹ́ẹ̀ ga tó jẹ́ káwọn ọmọ yóò ga jù yín lọ.
Amin ya Allah.
Àmì mẹ́ta mẹ́ta.
Amin. Amin. Amin ya Allah.
Ẹ jòkó kí bàbá wọlé kan ṣàdúrà. Èyí tó kàn ní ká ṣe ọpẹ́. Bàbá ìyàwó wa ń bọ̀ ọlọ́dọ̀ yín. Bàbá ìyàwó wa ń bọ̀ kábíyèsí méjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.